Hello everyone, welcome to Toyeen Talks. Ah, ó ga o, ọ̀rọ̀ Alhaji Alufulani ó máa ti ń dá nǹkan sílẹ̀ gan-an ni nípa ọ̀rọ̀ àwọn àti bàbá tó wà lamẹ́ríkà yẹn tí wọ́n kọ petition sí àwọn US Embassy, something like that. But èyí tí mo gbé wá lónìí is láàrin Alufulani, Alhaji Alufulani àti Alhaji Paris. Wọ́n ń pè máa ní Alhaji Paris, so dáa pé Paris náà wà, táwọn náà máa ń blog by. So àwọn náà láwọn ní proof or nǹkan táwọn fẹ́ sọ sí ongoing issue Alhaji Alufulani. Ẹ jẹ́ ká jọ enjoy Alhaji Alufulani tí wọ́n dẹ̀ gbé nǹkan tí Alhaji Paris náà sọ wá sórí ètò. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wàá torí pé fẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ nísìn, BP ẹ̀ dẹ̀ máa rise. Òun bú màmá ẹ sábọ̀dù náà nu fídíò eléyìí tó ṣe yìí. You need to be very careful. Ó jẹ́ caution káwọn àwọn tó ní ẹ̀kọ́ caution ẹ̀. Sọ̀rọ̀ kéwù ló fẹ́ dá sí nísìn, àbọ̀rọ̀ ṣẹ̀ríà? Kí ló máa ń pa ṣẹ̀ríà? Kí ló máa ń pa kéwù? Sọ gbéṣẹ́ fún ẹni.
Mi ò mọ̀ kankan nípa ẹ̀, ṣùgbọ́n mo ń ṣèwádìí ẹ̀ látìgbà tó ti dárúkọ mi.
Ta ló dárúkọ ẹ níbẹ̀? Jọ, ta ló dárúkọ ẹ nínú ọ̀rọ̀ $10,000? Ẹni tó dọ̀rọ̀ yẹn lẹ̀ pẹ̀lú ẹni tó gbé, ẹni yẹn ti kú nísìnyí náà. Ó ní máà tó wà ní France níbẹ̀ yẹn. Ṣé ìwọ ṣọ̀wọ́ ti kú ni tó ná dárúkọ ẹ? Ta ló dárúkọ rẹ ń bẹ̀? Wálé ẹni tó wà ní, ẹni tó mọ̀ ń pa ọ̀rọ̀ yẹn ó ti kú, tóun náà gbé fídíò yẹn gbà yẹn. Ṣé wọ́n ti kú ni? Àbákúdá àyà ni ẹ tó ná dárúkọ rẹ ń bẹ̀? Mú fídíò bí tá ti dárúkọ rẹ wá ń bẹ̀. Kí ni tiẹ̀? Ó ṣe kàn ẹ́. Ló ná dárúkọ òun bẹ̀. Abàtẹ̀ wa ń dárúkọ àwọn èèyàn sọ́sọ́ máa dárúkọ ẹni tí kíni àti kíni, ta ni àti ta níwájú ta ni dárúkọ ẹ fún kíni? Ó kì í pa wo ló fẹ́ kó ń bẹ̀ lẹ́yìn kó dé kó parọ́ kó mú àtàmọ́ àtàmọ́.
Ṣùgbọ́n lónìí mo
Dákẹ́ ẹnu ẹ rẹ, dákẹ́ ẹnu ẹ.
Torí mo rántí gbà tí Saheed Shittu sọ̀rọ̀ ẹ̀, wọ́n dárúkọ mi níbẹ̀. Mi ò mọ̀ kankan nípa ẹ̀, ṣùgbọ́n mo ń ṣèwádìí ẹ̀ látìgbà tó ti dárúkọ mi. Ṣùgbọ́n lónìí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ yẹn pọ̀, màá sọ díẹ̀ níbẹ̀. Ọkùnrin tí wọ́n ń pè ní Alhaji Alao Lateef, tó máa ń gbọ́ voice mi, ẹ jọ, ẹ contact mi pẹ̀lú free right.
Rẹ dákẹ́, ó lè contact ẹ náà. Ẹgbẹ́rún kankan náà níyí. Ó lè contact ẹ, ó lè contact ẹ o. Sọ pé òun náà bó ṣe wà yẹn ní sàláwùlà tí ìwọ ẹni tí ó gbéṣẹ́ fún káàkiri ni. Ó lọ sọ̀rọ̀ àmọ́ ẹ̀sà bọ́ọ̀dù lánàá, ó jẹ́ gbàbọ̀ ní olùlẹ̀ ni. You understand? Ó lè contact ẹ̀ sọ pé wọ́n wá ọ ẹ òun wá òun wá contact tí wọ́n máa fi sọ̀rọ̀. Oye, ó lè contact ẹ o. Gbàgbé o níṣẹ́ kankan tó fẹ́ ṣe.
Ẹ bí kẹ drop number yẹn sí ọ̀dọ̀, torí pé mo fẹ́ mọ, mo fẹ́ gbọ́ lẹ́nu yín kó tó di pé mo wọnú ọ̀rọ̀ yẹn.
Jọ́, kí ni ti tiẹ̀ láti gbọ́ lẹ́nu ẹ̀? Ṣé lọ́ọ̀yà ni ẹ ni àbí immigration lọ́ọ̀yà ni ẹ? Ṣé immigration lọ́ọ̀yà ni ẹ tó fẹ́ wọnú ẹ̀? Jọ́, tó bá wọnú ẹ̀ tán nísìnyí, bọ̀dá Paris, ṣé immigration lọ́ọ̀yà ni ẹ ni àbó fẹ́ jàfojo? Ṣó fẹ́ jàfojo ni? Àbẹ́lẹ̀ ìwọ eléyìí, àbẹ́ ọ̀rọ̀ $10,000 àtàláwùlà tí ó jọ ọ̀rọ̀ Tinubu ti dé Amẹ́ríkà o, ó kò l'Amẹ́ríkà o, plane Tinubu wọ̀. Bó ṣe wọ Tinubu, bó ṣe wọ plane tó báyìí, ó wọ bàtà rẹ̀, bàtà ẹsẹ̀ ọ̀tún rẹ̀ bá bọ́lẹ̀. Bó ṣe bọ́lẹ̀, ó sáré wọ bàtà ẹsẹ̀ òsì, ní bá ń lọ o, ní bá ń lọ o, ní Ṣètìmá bá tẹ̀lé o, ní bá jọ ń tẹ̀lé ra ẹ wá gbọ́ o, ó ti ṣẹlẹ̀, hòtẹ́ẹ̀lì tó ń dé sí rèé o, tó ń kówó Nàìjíríà jẹ́. Ṣé yẹn náà sọ ń bí ni? Yẹn náà sọ ń bí àbí? Àwọn tó bí wa kọ́ wa ló fà á tí n bá bẹ̀rẹ̀ sí ní fún àwọn èèyàn lésì, tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ pé kì í jẹ́ máa fún lágbájá lésì, kí n máa fún àwọn èèyàn lésì, mo fọ Ọlọ́run ṣẹlẹ́rìí, ayé máa sú ẹ.
Torí máa analyse fídíò ẹ̀ tí wọ́n gan fúnra rẹ̀ tí wàá sá eré. Ah. Àdè wa ń dákẹ́ látijọ́ ìyá, àdè wa ń dákẹ́ pé ókè o, kí omi Islam ká má fi gbogbo yẹn ṣe. Ó dẹ̀ wá bẹ̀rẹ̀, ah, ó dẹ̀ wá bẹ̀rẹ̀ gbogbo kí n tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀. Ah. If na joke, make you stop am o. Ah. Kí lorúkọ ọmọ yìí ná? Very Dark Man tó máa fi ń parí ọ̀rọ̀ ẹ̀, "Dey play, you will learn," àbí kí ló máa fi ń parí ọ̀rọ̀ ẹ̀? Kí ló kàn ẹ́? Ah. Ẹ mọ̀ pé àwọn ẹ̀dá kan wà nù ayé, wọ́n á máa wò wọ́n láwòsùn, wọ́n á dẹ̀ máa wòra wọn láwọn rẹ̀ ni wọ́n á máa feel important. Dey play, you go learn. Wọ́n á máa feel important. Ah.
Nípa pé Alfa Fulani ó jí aago Rolex 10,000 àti $10,000, mo fẹ́ gbọ́ nípa ẹ̀ dáadáa. Mo dẹ̀ fẹ́ sọ pẹ̀lú àwọn ẹ̀rí tó wà ní ọwọ́ mi.
Jọ.
Tí ẹ bá gbàgbé.
Jọ, ẹ̀rí wo ló wà lọ́wọ́ ẹ? Tí ò bá kó ẹ̀rí tó wà lọ́wọ́ ẹ jáde, Paris Jafojo, Mr. Oroki, tó o bá kó ẹ̀rí tó wà lọ́wọ́ ẹ jáde, gbogbo ìbádà tó bá ṣe láyé, Ọlọ́run nígbà. Ẹ rò pé this time around eré ni. Tó o bá kó ẹ̀rí tó wà jáde lára ẹ̀, gbogbo ìbádà tó bá ṣe láyé, Ọlọ́run nígbà. Ẹ̀rí wo ló wà lọ́wọ́ ẹ̀? Ọ̀rọ̀ sọ̀rọ̀ tiẹ̀ dá sí ọ lẹ́nu gan. Tó bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ kíká sọ̀rọ̀, ṣé ọ̀rọ̀ dá sí lẹ́nu? Wàá máa sọ Yorùbá bí ẹni tí ń sọ ègùn.
Case tá a sọ yìí, ó ṣẹlẹ̀ ní 2018.
Gbàgbọ́rọ̀, 2018 kọ́ ló ṣẹlẹ̀. Olódo ni ẹ. Ara irọ́ tá à ń sọ fún ọ náà nù, ara irọ́ tá à ń sọ fún ọ. Ṣé 2018 ló ṣẹlẹ̀? Ṣé 2018 ló ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ 2017, òní 2018. Ṣé 2018 ló ṣẹlẹ̀? Anta la ta'rif la ta'rifu al-kitabata wala al-qira'a. Sufurun kamilun. Ah. 2018 ló ṣẹlẹ̀. Dágbẹ́dágbẹ́ àti ìpẹ́sà sọ̀rọ̀. Ṣé 2018 ló ṣẹlẹ̀? Continue.
Nígbà tí mo ṣèwádìí mi, kóòtù tó ń lọ Montgomery ní kóòtù tí wọ́n lọ ní.
Ẹ máa gbọ́ irọ́, ẹ máa gbọ́ àwọn irọ́ tó máa pa o. Content creator ni o. Ẹ máa gbọ́ àwọn irọ́ tó máa pa o. 2018, kóòtù tí wọ́n lọ Montgomery, Montgomery kọ́, Mount Carmel ni. Ẹ máa gbọ́ àwọn irọ́ tó máa pa o.
Ibẹ̀ ni case yẹn wà. So nípa pé Alfulani jí 10,000 yẹn, kò tí ì yé gbogbo yẹn dáadáa o. Àti dọ́là $10,000 àti Rolex yẹn, kò tí ì yé gbogbo yẹn dáadáa.
Ó yá.
A gbọ́dọ̀ gbọ́ dáadáa.
Dàgbọ́rọ̀, ó yá àwọn onílàáká ẹ̀yin fúlù, àwọn yẹn ọ̀dẹ̀ tẹ́ nílàáká náà ni òye. Ó yá àwọn onílàáká ìpérọ́ ni. Ẹ̀yin abatẹnijẹ́, ẹ̀yin abatẹnijẹ́ náà ni òye. Ó yá àwọn olóríire ẹ̀dá, olórí burúkú ni òye. Ẹjọ́, ẹ̀yin olóríire tẹ̀ wá ń bí oyè yín àbí òye yín? Olórí burúkú ẹ̀dá ni òye. Ó yí àwọn olóríire pérọ́ lẹ̀ ń pa. Mount Carmel, Montgomery, gẹ́gẹ́rẹ́ kan ni wọ́n lọ. Montgomery kọ́, St Michael ni. Lókè wọ́n ti gbéṣẹ́ fún ẹ, wọ́n ti gbéṣẹ́ fún ẹ. Wàláhì, ó tẹ́ bọ̀ ń bẹ̀ ni.
Mo fẹ́ kí Àfa Alhaji Alao Lateef kan pè mí, kan contact mi, ká lè sọ̀rọ̀.
Ẹ ti pera yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó kọ́kọ́ fi léyìí ṣe preamble ni. Ẹ ti pera yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bismillahir Rahmanir Rahim. Ṣáwa ló fẹ́ máa fi brain wa ṣeré. Ẹ ti kọ́ pera yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti parọ́ fún ọ. Montgomery, Mount Carmel, Mount kìnnìkan, ẹ ti jọ pera yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá fẹ́ jẹ́ kó yí ẹ pé à ẹ ṣẹ̀ṣẹ̀ pè mí, àṣẹwá ló ṣẹ̀ṣẹ̀ pè ń. So wá nílò àká ètò àwà ni. So wá nílò àká ètò àwà ni. Continue.
Ká lè clear gbogbo tí ń bẹ nílẹ̀ lẹ̀, ṣé lóòótọ́ ni àbí rọ́kọ́? Torí pé a gbọ́dọ̀ ṣèwádìí ọ̀rọ̀ dáadáa kó tó di pé a máa sọ.
Ẹ̀yin mélòó tó ń lo ha fúnra wa? A gbọ́dọ̀ ṣèwádìí ọ̀rọ̀ dáadáa. Ẹ̀yin mélòó? Ìwọ àti tani àti tani níwájú tani? Ah ah. Wọ́n yóò máa ọbọ̀ yìí yóò máa tiẹ̀ mọ́ tó kàn ní ọ̀rọ̀ ẹ̀ o. Ah. Ó mọ tó kàn ní ọ̀rọ̀ ẹ̀ rárá rárá rárá. Ó mọ tó yẹ kó mójútó. A gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ dáadáa. Lọ́ọ̀yà Paris, immigration Paris, FBI Paris, Major General Paris, Senator Paris. A gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ dáadáa. Tani àti tani? Hey, Major General Paris yìí mà fọ́ ni o. Ẹ wá gbọ́ abáyọ lọ́hùn. Ah, social media. Ẹni tí ò tó social media. Allahu Akbar. Oh, mo dẹ̀ wà lórí program o. Ah, ẹ jẹ́ kí n sáré, ẹnìkan pè mí jà, ẹ jẹ́ kí n sáré. Ah, mo ń bọ̀, jẹ́ kí n bá àwọn èèyàn gidi sọ̀rọ̀ náà jọ̀ọ́. Bá àwọn èèyàn gidi sọ̀rọ̀. Yeah.
Hello, ṣe rí Imam Paris.
Naam.
Imam Paris, tí ẹ bá ń gbọ́, àfẹni tí ọpọlọ ẹ bá ti kú, right, ló máa sọ pé Alhaji Alao Lateef òótọ́ ló ń sọ. Based on nǹkan tèmi ti gbọ́ o, voice note tí ó play lọ́dọ̀ tí àáfàá Saheed play àti èyí tó tún sọ pé òun wà ní hospital, àfẹni tí ò bá ní làákàyè, right? Mo ò dẹ̀ fẹ́ sọ pé Imam Paris ò ní làákàyè, mo ò dẹ̀ ní sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó ò bá ní làákàyè lá sọ pé Alao Lateef òótọ́ ló ń sọ. Ẹ gbọ́ mi yé sà?
Àgbọ́yé, gbogbo ayé ló ń gbọ́ yín sí.
Ìmáàmù Paris, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n gbéṣẹ́ fún Ìmáàmù Paris ni.
Bẹ́ẹ̀ ni o.
Right, pé
Ẹ ló máa pẹ́ nìyẹn padà, máa pẹ́ nìyẹn padà, mo wà lórí program, máa pẹ́ nìyẹn padà, please. Ẹ má bínú jàre, ẹ má bínú gbogbo.
Ṣe báyìí ló yẹ kí Imam Paris sọ. Gbogbo Montgomery Court tí wọ́n gbé lọ yẹ, ìyẹn is rubbish.
Àbí?
Ṣé ń get mi?
Àgbọ́yé sà.
Òun ní pé ẹnì yìí ṣe aburú. Ó rí i pé, ah, kí ni mo lè ṣe fẹ́ nìyí o? The next thing tí ó lè ṣe fẹ́ nìyí náà ni pé jẹ́ ẹ lọ purọ́ mọ́ pé terrorist ni, tẹ́nìyẹn ò dẹ̀ ń ṣe terrorist.
Ẹlẹ́dàá mi fa.
Ṣẹ́rí gbogbo ó jágo kò jágo yẹn is out of it.
Àbí?
Ẹ mọ̀ pé ẹni òpùrọ́ ni Alhaji Alao Lateef, ẹ mọ̀ pé òpùrọ́ ni. Gbogbo ṣẹ́rí ẹni tó lè purọ́ pé terrorist lèèyàn tó yẹ òun ṣe terrorist. Ṣé ń gbọ́ nǹkan tí mò ń sọ?
Àgbọ́yé.
Ṣé òun ni kò ní purọ́ pé èèyàn jágo?
Àbí?
Àbí ńgbà tí wọ́n béèrè pé ẹ ṣẹ́ nìyí jágo àbí kò jágo, ó ní ẹ kò lè sọ straight. Ó ní ṣe báwa méjìlá wà nílé ẹ nígbà tí mo ti kó kinní yẹn tí mo ti rí ẹni yẹn náà ló jí nìyẹn. Even tí wọ́n bá gbérò ẹ̀ délé ẹjọ́ gan-an, wá wò ó yẹ kó fún Aláàjì ní kò lórí.
Nǹkan tí èmi kàn ní kí n sọ Imam Paris, iṣẹ́ tí wọ́n gbé fún Imam Paris Paris wá ń ṣe.
Ẹ ṣé jàre. Ló ń fẹ́ ṣe. Ah, bẹ́ẹ̀ ni.
Gbogbo iṣẹ́ nìyẹn máa ń ṣe ń gbà míì.
Àbí?
So nǹkan tèmi kàn ní kí n sọ nìyẹn.
Ẹ ṣé jàre. PMP, ẹ ṣé, ẹ ṣé jàre. Mọ́ Paris, súnmọ́ bí o, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí. Gbogbo iṣẹ́ tó bá gbé fún yàn kọ́ lèèyàn ṣe o. Gbogbo iṣẹ́ tó bá gbé fún yàn kọ́ lèèyàn ṣe. Montgomery mọ kíní kan tó ń sọ yẹn.
Nígbà tí ìyá sábọ̀dù
Dákẹ́rẹ́ ẹnu ẹ náà, ẹnu ẹ. I'm ready for you ni o. Wàláì, mo ready fún ẹ gidigidi gan ni. Tí n bá dá gbogbo anybody lóhùn bọ́ ti wọ́ tó bá ń gbọ́ pé Ọlọ́run mú wa, ẹnu ẹ, ẹnu ẹ ṣọṣọṣọ tó lọ tì bọ́ kínní yẹn, Ọlọ́run mú ẹ wá ni. Ọlọ́run dìídì mú ẹ wá ni. Àti wọ àtàrábìnrin yẹn, àti wọ àtàrábìnrin tó yin yálàyà. You understand? Mo ready fún ẹ̀yin méjèèjì báyìí ni. Gbogbo aburú tẹ́ ẹ jọ ṣe papọ̀ fún mi, àsìkò tọ́lọ́hún lẹ, àsìkò tẹ́ ẹ kẹsàn-án ẹ̀rí tọmọtọmọ yín, àsìkò tẹ́ ẹ máa kó ẹ̀san ẹ̀rí tọmọtọmọ yín.
Bọ́ síbẹ̀, ṣé gbàgbé pé Saheed Shittu ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn?
Àmọ́
Alukurani yẹn gbọ́dọ̀ wà níbẹ̀ pé tó bá gbé ọ̀rọ̀ kan wá fún yín pé tó.
Alukurani gbọ́dọ̀ wà ń bẹ̀. Ka kurani yẹn jáde ká gbọ́. Ka kurani yẹn jáde. Tí kurani bá yí ọ, alukurani ni ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀. Kọ̀rọ̀ Saheed Shittu ló kọ́ sọ̀rọ̀ yẹn. Alukurani, ka kurani yẹn, káyà tó sọ bẹ́ẹ̀ jáde. Brigadier Paris, sọ àyà tó sọ bẹ́ẹ̀ jáde, ka kurani yẹn jáde.
Lágbájá jalè o, lágbájá ṣe nǹkan báyìí o, ẹ kọ́kọ́ lọ ṣèwádìí náà kó tó di pé ẹ máa sọ̀rọ̀ ẹ jáde. Àmọ́ níjọ́ náà Saheed Shittu jáde, ó ń pariwo pé.
Ṣe rí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yẹn pín sí méjì. Beef Saheed Shittu ọ̀tọ̀, wàhálà tó jọ wà láàrin wọn ọ̀tọ̀, tèmi ọ̀tọ̀, tèmi ọ̀tọ̀, tòun àti Saheed Shittu ọ̀tọ̀. Ó wàá mú mọ́ra wọn. Continue.
Fúlàní ó jí $10,000, ó dẹ̀ tún jí agoro lẹ́sìn. Ọ̀rọ̀ yẹn ló wá ba a lot of things jẹ́ fún Alfa Fúlàní lónìí.
Ló bá ó bá dàgbọ́rọ̀, kí ló bàjẹ́ lára ẹ? A lot of things wo ló bàjẹ́ lára ẹ? Ṣégbà tí mi wá ti rí Amẹ́ríkà wọ̀, ayé mi wá dáa? Oore ńlá tọ́lọ̀ ń ṣe fún mi ó pọ̀ gan. Àbẹ́mi sọ pé mo fẹ́ wá sí Amẹ́ríkà láti wá jókòó síbẹ̀, mi ò bú àwọn tó wà ń bẹ̀, ọkọ́ lọ jẹ́ kí gbogbo wọn rí dáadáa ṣe. Àbí Paris tí wọ́n wà tí wọ́n jókòó síbẹ̀, mo ní mo fẹ́ wá síbẹ̀ láti wá jókòó síbẹ̀ ni. Gbogbo àwọn ẹlòmíì tó wà ń bẹ̀ ní Paris, Ọlọ́run á jẹ́ kí wọ́n rí dáadáa ṣe o. Àbẹ́lẹ̀ yìí ò nílà káyìí ni. A lot of things wo ló bàjẹ́ fún ẹ? Ọmọ òkú mọ́ mi lọ́wọ́, ìyàwó òkú mọ́ mi lórí, alhamdulilayi, oore mi ń lé sí, àánú Ọlọ́run kò dínú ayé mi, orúkọ mi ń lọ sókè sí. Bí ìgbà sẹ́yìn olórí burúkú tẹ́lẹ̀ fẹ́ bàjẹ́ tọ́lọ́run ò gbà fún yìí. Ah. Àbọ̀dún kan dé, ọdún kan dé, kí n má rí èèyàn kó lọ Mọ́kà. Àbọ̀dún kan dé, kí n má rí sẹ́bí Nàìjíríà ti ṣe táwọn èèyàn ní pàtì re nínú ayé mi tí wọ́n rí dáadáa gbà. Tí èṣe èèyàn kan, tí èṣe èèyàn méjì, tí èṣe èèyàn mẹ́wàá mọ́. Kí Ramadana tó dé, gbogbo àwọn olówó, àwọn ọlọ́lá, wọ́n ti ń ṣe kíni, wọ́n ti ń sùn gbà mí. O mọ iye owó tó ń kó tì mí, o mọ iye ọlá tó ń kó tì mí, o mọ iye àwọn èèyàn tí wọ́n rí lẹ́gbàá lọ́wọ́ mi. Kí wá ló wá bàjẹ́? Kí wá ló wá bàjẹ́ lára ẹ? Brigadier Paris, kí ló bàjẹ́ lára ẹ? Every year new car, jọ, kí ló wá bàjẹ́ lára ẹ? Ìwọ tó lọ jókòó síbẹ̀, tọ́ka sóríire kan tó ṣe rí, tá a rí pé à oríire Ìmáàmù Paris rèé o. Tó wá ń sẹnu yọ̀dọ̀yọ̀dọ̀ bí ẹnu sákù ọ, tó wá ló ba nǹkan jẹ́ lára ẹ.
Lónìí kò ní.
Bẹ́ẹ̀nu ẹ dákẹ́ ẹnu ẹ.
Jalè o, lágbájá ṣe nǹkan báyìí o, ẹ kọ́kọ́ lọ ṣèwádìí náà kó tó di pé ẹ máa sọ̀rọ̀ ẹ jáde. Àmọ́ níjọ́ náà Saheed Shittu jáde, ó ń pariwo pé wọ́n ní Alfa Fúlàní ó jí $10,000, ó dẹ̀ tún jí agoro lẹ́sìn.
Ọ̀rọ̀ yẹn ló wá ba a lot of things jẹ́ fún Alfa
A lot of things wo ló bàjẹ́ fáwọn ará ilé yín? A lot of things wo ló bàjẹ́ fáwọn family ẹ̀? Ajá Paris, a lot of things wo ló bàjẹ́ fáwọn family ẹ̀? A lot of things wo ló bàjẹ́ fáwọn ẹbí ẹ̀?
Watching this is coming live from Lagos.
Ah.
Fúlàní lónìí.
Dákẹ́ ẹ dákẹ́.
Kúnlé Ọdẹ́sànyà.
Yóò mọ a lot of things tó bàjẹ́.
Amẹ́ríkà mọ́.
Ẹ̀hẹ́.
Wọ́n ti close Àfa Fúlàní ní Amẹ́ríkà.
Ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo alábòsí ẹ̀dá o. Ẹ máa wò ká o. Ẹ̀dá tó bá gbọ́ pé wọ́n kọ, tó bá gbọ́ pé wọ́n pèèyàn ní terrorist, wọ́n wá revoke visa ẹ̀, wọ́n cancel visa ẹ̀. Olóríire ẹ̀dá tó bá dùn tó, olóríire ẹ̀dá tó bá máa sọ̀rọ̀ yẹn jáde, á sọ pẹ̀lú pé á aburú ni wọ́n ṣe fẹ́ nìyí. Ajá Paris yìí, òun sọ pẹ̀lú ìdùnnú ni. Ó tún wá fọwọ́ demarcate, wọ́n close ayé òun báyìí, wọ́n close ayé òun báyìí. Ẹ máa wò ó.
Red Cross fún Àfa.
Wọ́n á gbé Red Cross lé ẹ lórí dìdìrìn, wọ́n á gbé Red Cross lé ẹ lórí, wọ́n á gbé Red Cross lé ẹ lórí.
Case obìnrin ni nípa pé.
Nẹ́sùn farabalẹ̀ padà, ó wá sẹ́yìn.
Àfa Fúlàní ní Amẹ́ríkà, wọ́n ti gbé Red Cross fún Àfa Fúlàní láti wọ Amẹ́ríkà.
Wọ́n á gbé Red Cross lé ẹ lórí, Brigadier Paris ẹlẹ́nu yọ̀dọ̀yọ̀dọ̀. Wọ́n á gbé Red Cross lé ẹ lórí, wọ́n á gbé Red Cross lé àwọn ọmọ ẹ lórí. Red Cross kọ́ ẹ, kí lorúkọ àwọn lẹ́yìn Red Cross yẹn? Red Cross kọ́, Red Cross ni. Ètí yẹ wọ́n á gbé Red Cross lé ẹ lórí.
Sì ni wọ́n ti gbé Red Cross fún Àfa Fúlàní Àfa Fúlàní ò lè wọ London.
Wọ́n gbé Red Cross láwọn ẹbí ẹ lórí. Ọ̀dẹ̀.
Kí ló fà á?
Ẹ̀hẹ́, ẹ wá jó, ẹ wá gbọ́ ti London. Àbá Fúlàní ò lè wọ London. Ẹ wá ẹ Boy Scout lẹ́yìn Red Cross, ẹ wá gbọ́ ti London o. Ó wàá fi gbogbo ọmọ tó bí láyé rẹ, ó fi ṣépè sọ̀rọ̀ tó fẹ́ sọ yìí. Tó o bá sòdodo, kó má fọwọ́ gbọ́mọ sí, àmọ́ tó o bá parọ́, kó má jèrè ọmọ. Ẹlẹ́dẹ̀ Paris, tó o bá sòdodo, kó má fọwọ́ gbọ́mọ sí, àmọ́ tó o bá parọ́, kó má jèrè ọmọ. Mi ò sọ̀rọ̀ ẹ̀rí lórí program mi, mi ò sọ̀rọ̀ ẹ̀rí, àmọ́ you deserve more than that. You deserve more than that.
Case obìnrin ní ti London, case à ń jí owó. Ẹ ṣe sọ yẹn náà.
Ó ní case obìnrin ti London tí mi fi rí London wọ̀ mọ́. Ṣé ẹ wo, ẹ wo, ẹ wo aláburú ẹ̀dá. Jọ̀ọ́, ìgbà wo ni mo lọ sí London? Kí ló ṣẹlẹ̀ tí n bá fẹ́ lọ London lọ́la, ọ̀la ọlọ́la yìí, tí n bá fẹ́ lọ London lọ́la, màá lọ London. Tí n bá fẹ́ lọ London lọ́la, màá lọ London. Mo lọ nítorí pé màá kọ́kọ́ wọ London, mo wọ London ní 2011. 2011 ni mo wọ London. Mo wọ Amẹ́ríkà ní 2017. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, 2011 wọ 2017, how many years ló wà láàrin wọn? 12, 13, 14, 15, 16, 17, ọdún 6. Wá ìtẹ̀yìn èèyàn tẹ́ rí báyìí. Mo wọ London ní 2011. Mo dẹ̀ lọ London throughout 2011 stroke 2012 wọ ìbẹ̀rẹ̀ 2013. Wọ́n á ní case obìnrin mi ò jẹ́ kí n wọ London sórí pé onírọ́ ni ẹ́. Fàwọn ọmọ tó bí, àwọn ọmọ tó bí fi ṣépè.
Ìyẹn aláburú ẹ̀dá yìí náà ni ò jẹ́ kó lúwa ẹ̀ láàárọ̀ àfi ń ṣe àwọn ìrìn wa jẹ́jẹ́jẹ́. Oníwọ̀nranwọ̀nran ẹ̀dá ni ẹ́, Brigadier Paris.
Ni nípa pé ẹ ó fẹ́ fẹ́ mi, ó gbowó lọ́wọ́ mi. Ó fẹ́ mi, ó gbowó lọ́wọ́ mi.
Ṣé gbọ́?
Mùsùlùmí ni wá o.
Ṣe gbọ́ ọ̀rọ̀ tó ń sọ yìí? Ọ̀rọ̀ tó ń sọ yìí, oh my God, mo wà lórí call, sheikh. Ọ̀rọ̀ yìí call, ooo, ẹ jẹ́ kí n pè yín direct, ẹ jọ̀ọ́, mo wà lórí call, fóònù yìí ni mò ń lò. Oh. Ah, fóònù tẹ̀lé ń pè mí sí yẹn ni mò ń lò. Ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ tó ń yálàyà ló fẹ́ sọ o, tó ń yálàyà tí mo fi ṣe admin sẹ́bí nàjà tí ń gbà kan tí ó wọnú inbox wa tó kó gbogbo oríṣiríṣi nǹkan nígbà ẹ̀. Òótọ́, mo fẹ́ fẹ́ Tóyìn yẹn gbà yẹn ni, bí ipò tiẹ̀ jẹ́ Christian, mo fẹ́ fẹ́ ni. Nígbà tí mo dẹ̀ ti rọ́wọ́ tó yọ, tẹ́ ẹ bá gbàgbé àwọn case kan gbà kan, òun ló wọnú inbox mi, tẹ́mi àti ẹjọ́ lọ Dubai, tó wọnú inbox mi torí pé mo sùn tó ń password mi, tó lọ gbé fọ́tò mi, tó ń gbé àwọn oríṣiríṣi àwọn ara èèyàn, tó ń gbé orí mi síbẹ̀. Òun àti Tóyìn yẹn lọ́jọ́ ń ṣiṣẹ́ o. Kò sẹ́ni tí mo fọ̀rọ̀ mi bò fún. Lọ́dún náà, a fẹ́ sanwó orí tẹlifíṣàn Sẹ́bílù Najat. Tóyìn yẹn yá mi lówó níjọ́ náà la fi sanwó yẹn sórí tẹlifíṣàn. Láfítà àgbà tí a wá parí àwẹ̀ orí tẹlifíṣàn lọ́dún yẹn tán, tètè sanwó fún mi, tí mo dẹ̀ ti rọ́wọ́ tí Tóyìn yọ, mo wá ń sá fún díẹ̀díẹ̀. Ọlọ́run ti ṣe, mo ti lọ sí Amẹ́ríkà, mo ti dé ní táìmù yẹn. Bó ṣe gbógun, bí Tóyìn ṣe gbógun tì mí nù. Gbogbo scandal tí mo ní lórí social media láyé lénìí, ìfúndọ́dọ̀ Saheed Shittu, Tóyìn yẹn ni òun ló kọ́ sí ẹ̀, òun náà ló gbé ọ̀rọ̀ lọ́fẹ́lẹ́ yìí. Program Mama Esabod tí wọ́n ṣe níjẹ tàbí jẹrin, arábìnrin kan tó pè wọlé tí ń sọ̀rọ̀ kiri kan tí màmá yẹn já ọ̀rọ̀ mọ́ lẹ́nu, Tóyìn yẹn ni. Mo ti lọ London láti 2011, mo mọ Tóyìn two thousand and bóyá 2018, 2019 mo mọ Tóyìn. Ó ṣe wá jọra wọn. Ṣé ogbó tí ń bẹ lọ́wọ́ rẹ tó ló fẹ́ sọ síta náà nù? Bó o bá sọ síta, ọmọ àlè ni ẹ, ẹlẹ́dẹ̀ Paris. Kọ́ntínú wòròwòrò ẹ.
Ẹ má jẹ́ ká máa parọ́, àìní sòdodo ọ̀rọ̀ wa, à ń ba foundation Islam jẹ́ lọ ni. Foundation.
Ma huwa Islam? Ma huwa Islam? Ẹlẹ́dẹ̀ Paris, bá mi ṣe definition kan tó ń pè ní Islam. Ṣe definition kan tó ń pè ní Islam fún mi. Tó bá ní kí ni à ń pè ní, what is Islam, kí là ń pè bẹ́ẹ̀? Sọ definition Islam fún mi, mo fẹ́ gbọ́. Ṣé wọ́n tí Islam òye, tí Kùránì òye, tó ma Kùránì ká, ìwọ́n tá lu Kùránì òye, tó ma Kùránì ká, tọrọ ẹ̀sìn òye, ló fẹ́ sọ̀rọ̀ nípa Islam? Tó o bá fẹ́ sọ̀rọ̀ lórí pé bọ́sẹ̀ ń polówó ọjà lórí social media ń sìn, o lè filẹ̀ fún ẹ kó máa pariwo Tinubu ti dé o, Fẹ́mi Gbajabiamila òní speaker o, bó ṣe ń bọ̀, ilé tó ń bọ̀ rèé o, ó kò ń lé yìí, ó délé yìí o, Tinubu ti gba bàtà mi o, ẹ̀yin èèyàn wá gbọ́ gbogbo yẹn, o lè sọ yẹn o. Àwọn kí wàá dé wa máa sọ wá dáadáa fáwọn bí. Dúró sí báńdìrì ẹ jẹ́jẹ́, máa polówó òròkí ẹ. Dúró sí báńdìrì ẹ, máa polówó oògùn tó ń polówó. Wọ́n ti pa Mohbad o, wọ́n ti pa Mohbad o, ta ló pa Mohbad o? Mohbad ti kú o, wọ́n ti pa o, wọ́n pa Mohbad o. Ẹ wá gbọ́ bọ́ ṣe fún lóúnjẹ, bọ́ ṣe fún lábẹ́rẹ́, òun rèé o. Ẹgbẹ́ tó máa ń wí nìyẹn. Ọ̀rọ̀ tí ò jọra wọn, tí ò jọ àtàmọ́ àtàmọ́.
Ó lọ play ní Kòròdú ni o, ó ní o, ṣé Naira Marley ni, ṣé Sam Larry ni, gbogbo ohun tó ń bá àwọn yẹn ni ó dúró síbẹ̀. Lọ dúró síbẹ̀ yẹn jẹ́jẹ́ rẹ̀. Àwọn abẹ́ ń sọ̀rọ̀ ẹ̀sìn, má dà sí rárá rárá. Ọ̀rọ̀ ẹ̀sìn ò tọ́ sí ẹlẹ́nu. Fẹ́ǹbà foundation Islam jẹ́ kí ni wọ́n mọ̀ nípa ẹ̀sìn. Suratul Fatiha, ṣe fídíò ọjọ́ kan, fídíò ọjọ́ kan, tú Suratul Fatiha, kó wá tú Mawuzatain. Sọmọdọ́gbìn Mawuzatain, tú méjèèjì lórí afẹ́fẹ́ ayé báyìí. Tó bá tún wá parí yìí, wá ka Sọ̀látù Ibrahimiyya fún gbogbo ayé kí wọ́n gbọ́. Mo fún ẹ ní yọ̀ǹda, wo nínú ìwé kò ká. Ìyá ọ̀rọ̀ wọn ti pa Mohbad làwọn sọ ń bí ni. Ah. Tábà tí wàá ń dákẹ́ tí Yorùbá kí n fẹ́ sọ̀rọ̀ pé ókè ẹ jẹ́ dákẹ́ kí Islam kó lè ṣe kínní, ṣé wàá máa parọ́ ni? Ah. Mo lọ London ní 2011, 2012. Òun sọ̀rọ̀ pé obìnrin kan ló lọ report mi fún immigration. Ẹ wo ọ̀rọ̀ irọ́ fáwọn ọmọ bíbí inú rẹ̀, àwọn ọmọ bíbí inú rẹ̀ fi ṣépè tó pé ọ̀rọ̀ tó ń sọ yẹn òdodo ni lórí assignment tó gbé fún ẹ yẹn.
Islam là ń
You will learn, you go learn. Wàláì Ọlọ́run, this time around, tó bá jáde lẹ́ẹ̀kan, màá jáde lẹ́ẹ̀márùn fún ọ. Mo ṣe sùúrù, mo mú àwọn nǹkan tó ní agbára mọ́ra láti 2017. Mo mú mọ́ra gidigidigidi gan. Ẹ wá rò pé òkè nígbà tí mo ti wá mú nǹkan mọ́ra yẹn, Alfulany wá gọ̀, kò wá lè sọ̀rọ̀ àbí kò lè fèsì.
Jẹ àwọn tó bá ń bẹ lẹ́yìn wọn máa rí wa lẹ́yìn burúkú.
Èèyàn burúkú ni ẹ náà fáwọn èèyàn mọ̀ ní.
Tó ba tí àfa tó mú Àlùfáà Fúlàní lónìí tí ò fi lè wọ London nìyẹn. Obìnrin kan ló fẹjọ́ Àlùfáà Fúlàní sùn, ó fẹjọ́ rẹ̀ sùn ní immigration.
Ìwọ nìyẹn.
Ká Àlùfáà Fúlàní wọ London mọ́ lónìí.
Tó bá rí bẹ́ẹ̀, ìmáàmù Paris, tó ẹ pé obìnrin kan ló bá fẹjọ́ mi sùn tí n fi rí London wọ̀, tó dẹ̀ sòdodo, ò ní mọ sàárì ọmọ. Àmọ́ tó yẹ pé irọ́ ló pa, ó mọ sàárì ọmọ. Mi ṣépè fáwọn ọmọ ẹ rí lórí irọ́ tó ń pa lórí afẹ́fẹ́ ayé yìí, táwọn yẹn wá ń comment bẹ́ẹ̀ tó wá ń bú mi, ò ní jèrè bọ̀. Tó yẹ pé ọ̀rọ̀ tó sọ yìí òdodo ni, tó yẹ pé òdodo ni, wàá jèrè láyé. Àmọ́ tó yẹ pé irọ́ ló pa, ò ní jèrè láyé. Irú ẹ̀dá olórí burúkú wo nìyẹn? Ah, ó dẹ̀ ń parọ́ mọ́ mi. Ah. Wáyé tó ń parọ́? Wàláì, ẹlẹ́dẹ̀ Paris, wàá ló béèrè tó báyìí ní tọ́lọ́hún ṣe fún ọ. Wàá ló béèrè tó báyìí, wàá ló béèrè tó báyìí. Ah, ẹ wá gbọ́dọ̀ rí èèyàn kan tó ń ṣe dáadáa, ẹ ṣàfẹ́ ba tiẹ̀ jẹ́ ṣáá ni. Jẹ́jẹ́ mi ni mo rán bá tèmi lọ. Ogun bẹ́ẹ̀ ṣe ń bú mi tó, tẹ́ ẹ̀ ṣe oríṣiríṣi tó, mo kàn sáà ń bá mo ní focus sáyé mi, mo kàn ń bá tèmi lọ, mo kàn ń bá tèmi lọ. Tí mi bá wá fún yín, ẹ wá fún mi. Tí mi bá sọ, ẹ bá sọ, ẹ sọ sí mi lára. Tí mi bá ṣe nǹkan kan, ẹ ṣàfẹ́ tì mí wọnú ọ̀rọ̀. Ah.